Ṣe rí kọ́lọ́ kó ṣàánú wa. Gbogbo àwa tá à ń tẹ̀lé òdodo, Ọlọ́run ní jẹ́ ajábọ́, Ọlọ́run ò sì ní í ṣe wá ní adọ́run mòótọ́. Àkọ́kọ́, gbogbo irọ́ wèrè tí Lọ́ba Níkà ń pa lórí social media.
You are implicating yourselves, torí pé gbogbo orú àwọn tapes ẹ lè yóò use against yín wípé you are all conspirators, tó pé ẹ fẹ́ dá wàhálà alẹ̀ nílùú, torí pé you are a complete intruder.
Èmi ò, ẹ wò ó, kọ́lọ́n kó ṣàánú wa, irọ́ burúkú ni. So kọ́lọ́n kó ṣàánú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Israel tí wọ́n bẹ bàbá wa kábíyèsí pé
Tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún Tọ́láoyè.
Kí wọ́n má bínú pé àṣìṣọ ọ̀rọ̀ náà wọ́n sọ. Bó tẹ̀ jẹ́ pé Lọ́ba Níkà ti fẹ́, ó ti sọ yẹn di topic. Bó ṣe ń mú topic wá lórí ẹ̀ ló ń mú topic wá lórí ẹ̀ ló ń parọ́ wèrè. Nígbà tí àwọn náà mọ̀ ẹ́ pé ah, òdodo rèé, irọ́ rèé. Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú yín, ẹ̀ sì ní jábọ́. Ṣe rí nǹkan kan ni mo fẹ́ ṣàlàyé pé ṣọmọ Abẹ́òkúta ni àbí kì í ṣe ọmọ Abẹ́òkúta, àbí ṣọmọ Ògbómọ̀ṣọ́ ni àbí kì í ṣọmọ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ question kan rèé tí mo kọ́ fẹ́ bi rèé: ṣé ìdílé Lọ́baníkà ni wọ́n ń jẹ ìmọ̀ọ́mù kan ni àbọ̀ náà ń jẹ ìmọ̀ọ́mù? Jamiu, mo sì ń bọ̀ ọ̀rọ̀ lórí ìyẹn, torí Jamiu ò sí nílùú Ògbómọ̀ṣọ́. Èyí tó ti dé ìlú Ògbómọ̀ṣọ́ nísìnyí á ti lé ní 10 years tó ti dé ìlú Ògbómọ̀ṣọ́. Kaduna ló wà tó ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ o. Gbogbo bí ọ̀rọ̀ ABC ń ṣe, Kaduna ló wà inú kíláàsì ẹgbẹ́, inú kíláàsì kan ní ó jókòó tó ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ o. Ìyá ìyàwó ẹ̀ ti pè é títí títí, kò gbọ́ràn torí pé ó fẹ́ kàbùkù. So ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ìyẹn, ṣàṣìkà fílẹ̀ kó máa ṣe rádaràda ẹ̀ kiri. Gbogbo èpè tó ń ṣẹ́, òun àti ẹbí ẹ̀ náà jọ ní. Ó kàn dùn mí ni pé ó níyà ìyàwó gidi, ó dẹ̀ níyàwó gidi, òun ló fẹ́ yà yàkuyà. Ọlọ́ọ̀wẹ́ náà nígbà tó jẹ́ ó ti tàpá sí ilé tán ti kọ́ ń kéwú, báwo ni ìwé òṣè níyẹ òṣì? Lẹ́yìn yẹn, bàbá Lọ́ba Níkà tó ń pariwo kiri, ṣójọ́mọ́lé Ayílára? Ẹjá wa gbàgbé, ó ṣe jẹ́ pé Àbíìbù nìkan ló ń pariwo. Gbogbo àwọn tí ó jọ tọ́jọ́ du oyè, kí ló dé táwọn yìí ò jà lẹ́yìn yẹn? Kí ni reason tí àwọn ilé tó kù tó ń jẹ ìmọ̀ọ́mù, kí ló dé tí gbogbo wọn náà jáde síta pé náà táwọn ilé Ayílára ti ń da gbogbo ẹ̀rú o, ó da àwa fẹ́ bọ́ síta? Because normal normal, tó bá jẹ́ wọ́n fẹ́ ṣe, kò yẹ kó jẹ́ pé Àbíìbù ni wọ́n tún wé láwàní fún mọ́. Tí màá yẹ pé bóyá nǹkan míì wà ń bẹ̀, Àbíìbù kọ́ ló yẹ kí wọ́n wé láwàní fún mọ́. Ilé tí ìmọ̀ọ́mù kàn ló yẹ kó wá wò pé wẹ́ ẹ̀yin tí ń ṣe pé ẹ jẹ́ ká wé láwàní fún ilé tí ìmọ̀ọ́mù kàn, tí màá yẹ pé wàhálà kan wà ń bẹ̀. Àkọ́kọ́ point tèmi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ìmọ̀ọ́mù yìí ṣe lé ọmọ ilé Ayílára. Téèyàn ò bá jẹ́ ọmọ ilé Ayílára, báwo ni wọ́n ṣe máa lọ sin òkú bàbá rẹ̀ sílé tán sì gbà tọwọ́ tẹsẹ̀? Ògbómọ̀ṣọ́ ni wọ́n sin òkú bàbá ẹ̀ sí. Ògbómọ̀ṣọ́ bàbá náà, Ògbómọ̀ṣọ́ ni wọ́n sin sí o. Ẹ ìgbà tó ń gbé wálé yẹn, ẹ wàá mọ̀ ọ̀rọ̀ sọ́gbà náà pé irọ́ o, kò yẹ kó jẹ́ bẹ̀lẹ́ máa sí, kò yẹ kó jẹ́ bẹ̀lẹ́ máa sí sí o. Ẹ mọ̀ ń gbà yẹn. Ní ìsìn lẹ́sẹ̀ wàá mọ̀ pé kì í ṣe ọmọ ilé Ayílára, àbòsí ni.
Ọba ní ìmáàmù wa tọ́.
Ọba ní ìmáàmù wa tọ́lẹ́à.
Kò ní rí ṣe.
Kò ní rí ṣe. Kò ní rí ṣe.
Gbogbo ṣíṣe dáadáa ìmáàmù.
Gbogbo ṣe dáadáa ìmáàmù.
Lágbára Ọlọ́run, ẹ̀yìn ń tọ̀ ní oṣù.
Ẹ̀yìn rẹ̀ ni a máa ṣe wọ́n. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run gba àwọn tó ṣe wọ́n kalẹ̀. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Títí náà fi dé inú wa wọn.
Gbogbo ìgbésí ayé tí ìmáàmù tọ́ lé ó lò.
Gbogbo ìgbésẹ̀ tí ìmáàmù ọ̀tọ́lẹ̀ ó máa lò.
Nínú ẹ̀mí gígùn wọn.
Nínú ẹ̀mí gígùn wọn máa lò. Nínú àlàáfíà. Nínú ẹ̀mí gígùn.
Ìfọ̀kànbalẹ̀.
Ìfọ̀kànbalẹ̀. Ni wọ́n fi lò ó.
Torí ẹ̀ lèmi ṣe ń sọ gbogbo pé ó jẹ̀ mọ́ mùláké, ó ṣe kinní kan láké, ọmọ aké ni ọ̀. Tó bá jẹ́ ọmọ tán Abẹ́òkúta dáadáa ni ò ní sọ bẹ́ẹ̀. Bàbá wa Tájùlẹ̀ Ádábì tí wọ́n sin sí ààfin Láké, So táwọn ọmọ bàbá náà bá fẹ́ du oyè kan nílọrin, wá ní kí n ṣe ọmọ Ìlọrin àbí? Torí ẹ, ẹ jẹ́ ká máa apply wisdom ká tó máa sọ̀rọ̀. Abẹ́òkúta a máa accommodate èèyàn lóríṣiríṣi. Ó ń bẹ nílùú Abẹ́òkúta tí ń já sí pé ìmọ̀ọ́mù tó làmìlaka ni tí ì sì ń ṣọmọ Abẹ́òkúta, tó já sí pé àdúgbò tó jẹ ìmọ̀ọ́mù sí, àdúgbò tó làmìlaka ni, kò sí ń ṣọmọ Abẹ́òkúta, ọmọ Ògbómọ̀ṣọ́ yín bẹ̀ náà ni. Tíyẹn bá wá dé lọ́la tó náà fẹ́ du oyè kan nílùú Ògbómọ̀ṣọ́, ẹni kò gbọdọ̀ dúpẹ́ kì í ṣọmọ ilé àbí, torí ó ti jẹ ìmọ̀ọ́mù ní ìlú Abẹ́òkúta àbí? Abẹ́òkúta máa gbà àyàn lálejò, Abẹ́òkúta máa gbà àyàn. Abẹ́òkúta, ẹ̀gbọ́n ń tọ́ pé ní Ẹ̀gbá tí ń gba ọmọ ọlọ́mọ, Ẹ̀gbá máa ń gbààyàn ni. So Ẹ̀gbá yàtọ̀ sílùú míì tí kì í gbààyàn tọwọ́ tẹsẹ̀. So pé kì í ṣe ọmọ, gbogbo ẹnu, wàláhí tàláhí súnmọ́bìláì, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń ṣe ọmọ Abẹ́òkúta, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Tiwọ́ tó bá wá sọ pé kì í ṣe ọmọ ọbẹ̀, wá mú proof ẹ jáde. Gbogbo àtijẹ́tẹ̀ ní proof wà lẹ̀, proof ẹ ṣe mú jáde sórí social media pé proof yín rèé. Gbogbo ọmọlé Ayélára gbóná wà, ẹ ṣe kó wọn jáde kí gbogbo wọn máa sọ pé proof wọn rèé, proof wọn rèé. Ẹ̀yin alábòsí, onírọ́, oníjìbìtì ló pọ̀ jù nínú gbogbo yín. Gbogbo yín ṣá ẹ ti depend lórí mọ́sálásí yẹn pé ẹ sáfẹ́ jẹun lọ́ba níkànnà. Gbogbo eré tó ń sáde, pé kó ń sá lè máa róúnjẹ jẹ.
Ẹ̀ ó ń dùn ìwọ ìdè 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 ìdè.
Gbogbo ẹ̀yin fans bàbá wa Sheikh Dr. Toliat Yunus, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Gbogbo àwa tá a tẹ̀lé bàbá wa Sheikh Dr. Toliat, ẹja fọkànbalẹ̀. Tèmi ní pé ẹ má jà ààyè ká má gbò, kò sí ohun tí ó ṣe ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni bàbá wa kábíyèsí, aburú kan ò ní ṣe wọ́n. Àwọn bàbá wa méjèèjì, Ọlọ́run níjó bàjẹ́ fún wọn. Ọlọ́lá ìlà ìlàlá ṣé gbogbo wọn tí wọ́n ń dà wọ́n láàrin wì, Ọlọ́run á da ìgbésí ayé wọn àtàwọn ẹbí wọn rú, inshallah bí kudrati láì ọlọ́lá hawla wàlá quwwata illa billah aliyah.